Alhaja Olóyè Hauwa Oyèbámijí Asíndẹ̀mádé JP, Ìyálóde of Òṣogbo land and Ìyálọ́jà General State of Ọ̀ṣun.
Ẹ káàbọ̀ mà. Ẹ màmá, a fẹ́ kẹ́ bá wa sọ nípa iṣẹ́ ọwọ́, pàápàá iṣẹ́ idẹ ṣíṣe, bẹ́ ṣe bẹ̀rẹ̀, ibi tí ẹ bá dé. Báyìí fún àwọn ará ilé.
Ah, ẹ ṣé púpọ̀. Iṣẹ́ ọwọ́ ṣe pàtàkì, ó ṣe kókó. Iṣẹ́ ọwọ́ jẹ́ iṣẹ́ kan tí ó yẹ kéèyàn ò ní. Ó ṣe iṣẹ́ tó ṣe iṣẹ́ ọwọ́, ó jẹ́ iṣẹ́ téèyàn lè fi àgbà ara ṣe. Téèyàn bá ń ṣe, tó ń ṣe lọ, tó ń ṣe lọ, tó dàgbà ń díẹ̀. So ó jẹ́ iṣẹ́ téèyàn lè bọ̀ wá bá. Iṣẹ́ téèyàn lè àṣebọ̀ wá bá ní iṣẹ́ ọwọ́. So bí mo ṣe di ẹni tí ó ń ṣe iṣẹ́ idẹ, iṣẹ́ aránṣọ ni mo kọ́kọ́ kọ́. Later mo máa ń like kí n máa ní ẹ̀kọ́ kún ẹ̀kọ́. Mo kàn lọ sí Station Road níjọ́ kan. Ni mo bá rí tí wọ́n ń ṣe, tí mo rí fìlà idẹ nínú sunglass, ah, ó wù mí láti mọ̀. Mo ní láti yà sọ́dọ̀ ọ̀gá tó kọ́ mi níṣẹ́ yẹn. Báwo ni mo ṣe fẹ́ kọ́ kíní? Adélébọ̀ ni mí ni mo fi kọ́ o. Because embroidery machine gbogbo ẹ̀ mo ní. Wọ́n ń pè kan ní tíńkó tá a fi ń ṣe, gbogbo ẹ̀ ni mo ní. Ìgbà kan wà tó ṣe wípé à ń fi òfì ṣe lace. Gbogbo òfì tí a fi ń ṣe lace yìí ni mò ń ṣe. Tó ṣe wípé tá a bá design òfì báyìí pẹ̀lú machine tí ń kó yẹn tàbí 20U, à sọ di lace, à sọ di lace tó ṣe wípé mo máa ń kó lọ sóníṣà láti lọ tà. Àwa la, mo jẹ́ kan náà àwọn tó kọ́ Ìgbò níbi wọ́n ṣe ń lo òfì ilẹ̀ Yorùbá, torí wípé mo ní customer ńbẹ̀ ní main market ní Onitsha tí mo máa ń kó fìlà fún. Ìyẹn fìlà adẹ yìí ni o, tí màá ṣe jọ, tí màá lọ tà fún wọn. Òfì náà tá a design ẹ̀ gẹ́gẹ́ bí lace tí màá lọ tà fún wọn. Then ibi mo ti kọ́ iṣẹ́ tailor, mo dẹ̀ kọ́ knitting machine. Knitting machine mo mọ̀ nípa ẹ̀. Mo kọ́, mo ń ṣe níṣẹ́. Àmọ́ nhun náà tá a máa kó lọ sékòó, tá a lọ tà pẹ̀lú aṣọ òkè, pẹ̀lú fìlà. Gbogbo àwọn side máa mọ́ṣáláṣí yẹn, oníbàárà mi wà ńbẹ̀. Oríta mẹ́rin nìbàdàn ni oníbàárà mi wà ńbẹ̀, tó ṣe pé màá bá wọn ṣe fìlà. Fìlà onídẹ yìí, adélébọ̀ ara mi ni mo fi kọ́. Knitting, adélébọ̀ ara mi ni mo fi kọ́. Tí n kó tí mo ń sọ yìí, adélébọ̀ ara mi ni mo fi kọ́. Torí iṣẹ́ aránṣọ nìkan tó dẹ̀ ṣe pé máṣíìnì ọlọ́wọ́. Ìgbà tó yá ni mo kọ́ máṣíìnì ẹlẹ́sẹ̀, bá ń ṣe ń lò ó, torí gbogbo nǹkan wà fún kíkọ́. Then, lẹ́yìn ìgbà yẹn, mo wá tún jẹ́ exhibitors, ẹni olùpàtẹ ọjà lábẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láyé Ọ̀yọ́, tó ṣe pé tá a bá fẹ́ lọ sí trade fair, gbogbo trade fairs àjọdá sílẹ̀ ní Expo àti Ìbàdàn International Trade Fair, káàkiri Enugu ni, Kaduna ni, Kano ni, Èkó ni, Joint Trade Fair ni, gbogbo bẹ̀yẹn ni mo jẹ́ aṣojú ìjọba àbílẹ̀ mi. Even the two local government tá a ní nígbà yẹn, Òṣogbo àtọlọ́ǹdà local government, èmi náà tún ní exhibitors lọ́ndà àwọn tán bá ń lọ trade fair, mo gbọ́dọ̀ bá wọn lọ láti pàtẹ́ nínú pavilion Òṣogbo àná Ọlọ́ǹdà local government. Then ṣé ẹ mọ̀ pé time kan wà tá à ń ṣe Better Life?
A ṣe Better Life Trade Fair ní Tafawa Balewa Square. So èmi mo jẹ́ nìkan tó pàtẹ ń bẹ̀, being the member of the Better Life for Rural Women. Then lẹ́yìn ìgbà yẹn, iṣẹ́ ọwọ́ yìí ló gbé mi dé gbogbo ibi tí mò ń sọ yẹn o, torí láyé Ọ̀yọ́, ìyàwó ṣàṣà èèyàn ló select mi pé obìnrin tó ń design aṣọ báyìí bíi léèsì tí ó máa sọ òfìdí léèsì, ó gbọ́dọ̀ jẹ́ kan nú àwọn tí ó máa lọ sí ìpàtẹ ọjà pẹ̀lú state government. Ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Pàápàá olówó ni ìyá mi. Iṣẹ́ òwò yẹn náà sì fi kọ́ mi láti ilẹ̀. Báwa ṣe ń lọ sí school là ń bóbi wa tajà. Màmá mi ń ṣọṣẹ, ó ń ṣẹ̀kọ, èmi náà ń ṣe burúkutu, à ń ta kerosene nígbà kékeré. Bọ́ bá dẹ̀ dìgbà àwẹ̀, àá tógì. Ṣé o mọ̀ pé ọmọ tí òbí bá ti kọ́ níṣẹ́ òwò, ọ̀nà òwò yẹn náà ni ó máa tẹ̀ sí. So trade fair ló wá sọ mí di gbajúgbajà. Ọ̀ṣun State náà, gbàtà Ọ̀ṣun State, exhibitors ni mí ń bẹ̀, tí mò ń pàtẹ ọjà ń bẹ̀. Mo dẹ̀ ló kọ London Ministry of Commerce and Industry lọ́ṣun State àti tọ̀ṣun tọ̀yọ́ náà. So ṣé wá rí iṣẹ́ ọwọ́ yìí tí mo ní mo fàgbà ara kọ́ yìí, mo ti ní àwọn ọmọ iṣẹ́ lọ́dọ̀ tí wọ́n pọ̀ tí wọ́n ń kọ́ṣẹ́ lọ́dọ̀ mi. Àwọn ọmọ iṣẹ́ mi ló máa ń gbóúnjẹ wá fún mi, tẹ́lẹ̀ bá mọ̀ pé àgbàlagbà ara ni mo fi kọ́. Òun ló wá sọ mí di asíndẹ máa dé. Ló fà á lọ sí Mẹ́kà ní 1976. Èmi púpọ̀, èmi ní ìkan ní obìnrin tó yọ̀ǹgì nínú wọn tí mo jọmọ kékeré tí mo táwọn yòókù dàgbà jù mí lọ. Wọ́n á ní Mọ́kànlá wa yìí, tí wọ́n bá fẹ́ pè mí pé ká jọ sọ̀rọ̀ tàbí ká ń pé bá mú kinní kan bẹ̀ yẹn, sẹ́yìn pé ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́ la fi dá gbogbo olù. So bá wọ́n wá wò pé àwọn ò lè pè mí lórúkọ ní Mọ́kà, ni pé ìyá ńlá wa ni nànà wa Bíndì Adam àti Éfà ṣe mọ̀. Wọ́n wá ní ká máa la ọkọ̀ mọ́ wa mi lórí, àwọn ò ní láìkẹ́ kí làwọn lè mọ pè mí. Ẹnìkan ní ṣe bí ń sìndẹ̀, ẹjá máa pè lásìndẹ̀. Bí wọ́n ṣe sọ mí lásìndẹ̀, àsìndẹ̀, àsìndẹ̀, tí wọ́n wá ń forúkọ iṣẹ́ yẹn tí wọ́n fi ń pè mí, torí iṣẹ́ yẹn ni mo lò tí mo fi lọ sí, ni mo ń ṣe. Gbogbo iṣẹ́ yìí ni mo ń ṣe. Mo ń travel káàkiri, kọjá lọ, kọjá bọ̀, rajà bọ̀ kan, tí mo fi di ẹni tó di Asíndẹ̀mádé. Then kí ni ká wá wí nípa ọ̀rọ̀ Asíndẹ̀mádé? Ìdẹ́pọ̀rìṣì o. Ọ̀tọ̀ nílẹ̀kẹ̀ tán fi ń sín adé ọba, tí í ṣe gbogbo èèyàn ló lè gbé adé ọba sórí, àfẹ́ni tó bá jẹ ọba. Ìdẹ kan wà tó ṣe wípé àwọn òyìnbó ló ń ṣe é, òun wà gbọ́ọ̀rọ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ máa fi sísọ́ọ̀sì gé size by size tá a bá fẹ́ lò sára fìlà according to the pattern tá a fẹ́ ṣe. Ìyẹn ní àwọn gbajúmọ̀ aráàlú ọ̀ ẹni tó bá fẹ́ láti lò pẹ̀lú aṣọ ló lè lò, ìyẹn ló lè lò. Tọba ọ̀tọ̀ ní sínsìn rẹ̀, ṣùgbọ́n fìlà Asíndẹ̀mádé tẹ̀ ń wí, tí a bá fẹ́ bẹ̀rẹ̀, bá a ṣe máa bẹ̀rẹ̀ ní fìlà ní àrán ní ẹni kọlọ̀ àrán tá a bá fẹ́ la máa mú lọ́wọ́. Then òwú tàbí idẹ tá a fẹ́ lò, A máa mú, a máa draw pattern tá a fẹ́. Tá a bá draw pattern tá a fẹ́ bí irú eléyìí, eléyìí ni èyí téèyàn lè fi joyè wípé, ah, mo fẹ́ joyè o, ẹ jẹ́ kí n kọ oyè ìdánilọ́lá. Lọ́dọ̀ wa ló máa ń lo irú fìlà eléyìí lóṣogbo ń bí oyè ìdánilọ́lá ló lè lò, torí kì í ṣe lẹ̀kẹ̀ tí a fi lẹ̀kẹ̀ ọba sín lélẹ̀. A kọrúkọ oyè ẹ̀ sí. Níjọ́ tó bá fẹ́ joyè yẹn, á gbé e dérí, wọ́n á gbé lé lórí láti ọ̀dọ̀ kábíyèsí tó fẹ́ fi jẹ oyè yẹn. Àwọn míì náà dẹ̀ ń ṣe tó ṣe wípé wọ́n á fẹ́ ṣe nǹkan míì, bóyá bí irú ìgbà tá à ń ṣe Ọ̀ṣun year 2020, mo lè ṣe kí nǹkan fi ṣe decoration ni, kì í ṣe pé kí n gbé dé rí o. So ti yé, torí nígbà tí àwa Women Sister City wọ́n lájọṣepọ̀ pẹ̀lú àwọ̀ Òṣogbo, pẹ̀lú kábíyèsí wa Àtáọ̀jà ìlú Òṣogbo àti gbogbo ọmọ ìlú Òṣogbo lérí ọ̀rọ̀ ìdàgbàsókè ìlú. Ńṣe ni wọ́n tàwọn Women Sister City yẹn wá visit wa. Mo ní láti kọ ọ̀kan tí mo kọ Ọ̀ṣun Òṣogbo Festival year 2002 ni wọ́n wá sílẹ̀. So tẹ́ ẹ bá dé Women Sister, àwọn Women ní ìsìn lọ́dọ̀ wọn, ẹ máa rí fìlà yẹn because àwọn èèyàn wọn, àwọn tó lọ ní museum wọn ni wọ́n gbé sí tí wọ́n ń tán fi ṣe tán decorate ẹ̀ síbẹ̀ pé Òṣogbo ló fún àwọn. Ara nǹkan téèyàn lè fi ṣe nìyẹn. So lóríṣiríṣi ni fìlà idẹ. Ṣe rí ara lẹ̀kẹ̀ tí ṣe rí lẹ̀kẹ̀ yìí, lẹ̀kẹ̀ tá a lè fi sín lẹ̀kẹ̀ yìí, tá a lè fi sín lẹ̀kẹ̀ tọba ni. Ṣe rí pówẹ́ àwọn lẹ̀kẹ̀ tá a lè fi sín, àwọn lẹ̀kẹ̀ eléyìí la lè fi sín adé ọba àbí ìdí àbí ìrùkẹ̀rẹ̀ àbí bàtà.
So mama, ìyẹn túmọ̀ sí pé àwọn ìlẹ̀kẹ̀ yẹn, oríṣiríṣi nǹkan lèèyàn lè fi ṣe yàtọ̀ sí fìlà adé lásán.
Oríṣiríṣi nǹkan lèèyàn lè fi ṣe. Ẹ lè fi sín ìdí ìrùkẹ̀rẹ̀, ṣé ti ẹ lè fi sín adé ẹbẹ abẹ̀bẹ̀ tán fi ń fẹ́ ọba, a lè fi sín. Ṣé ti yé yín? A lè fi korúkọ sí i, la lè fi ṣe lẹ̀kẹ̀ tí ì ṣe wípé ọba ló fẹ́ lò ó ló la lè fi ṣe. Ẹ rí i pé ó ń dán yòyò yìnyín yòyò yìnyín. So bẹ́ẹ̀ bá ti rí lẹ̀kẹ̀ irú eléyìí lọ́wọ́ èèyàn tàbí ó gbedérí, kì í sọba. Wọ́n ń fi irú lẹ̀kẹ̀ eléyìí sin adé ọba tàbí ntọ́ba ọba lò. Lẹ̀kẹ̀ tá a lè fi sin ní lẹ̀kẹ̀ wẹ́wẹ́ yìí.
Ṣé lórúkọ mà?
A kàn lè pè eléyìí, ṣe mọ̀ pé colour blue ni. Èyí náà tí n bá ti bù jáde báyẹn rí, ṣe rí bó ṣe rí pé ó wẹ́ ju eléyìí lọ. Lẹ̀kẹ̀ tá a lè fi sí lẹ̀kẹ̀ adé ọba ni. Òun náà lè fi sí pendant tèmi fi sígbàyà gẹ́gẹ́ bí ìyálóde of Òṣogbo land. Ẹlòmíì á joyè eléyìí, wọ́n fi ń sílẹ̀kẹ̀ bíi àwọn ọlọ́sùn. Ṣé tí mo wí yé? Lẹ̀kẹ̀ ọlọ́sùn tàbí oní Colour eléyìí póríṣiríṣi. Ṣe é rí lẹ̀kẹ̀ yẹn, irú eléyìí báyìí, oníṣàngó ló máa ń lò. Ó lè wà lá ṣe mọ̀ pé wà lára pendant mi náà, ṣùgbọ́n bọ́ bá tó oníṣàngó ló fẹ́ lò báyìí, lẹ̀kẹ̀ yá pupa ju àádẹ́kọ̀ ìyá Ṣàngó ibi tí í ṣe a lè pé ìyá Ṣàngó ibi ìlú báyìí báyìí. Ṣó ti yé yín? So lẹ̀kẹ̀ yìí, oníṣàngó ni. Ṣe rí lẹ̀kẹ̀ ó póríṣiríṣi tó ṣe wípé olóòṣà míì ló ń lò ó. Tẹ́ntì wí ọ̀tọ̀ ní lẹ̀kẹ̀ tọlọ́ya, ṣé tí wí iye yìí tọ̀sùn, ọ̀tọ̀ ní lẹ̀kẹ̀ tí onífá máa lò. Tẹ́ bá ń wọwọ́ wọn, lẹ̀kẹ̀ wọn yẹn ni yóò jẹ́ kẹ́ ẹ mọ̀ pé irú òòṣà báyìí ni lágbájá ń sìn. Ṣé ó ti ń yé yín bí n ti ń wí? So àwọn eléyìí olóòṣàlá tẹ́ ń bi mí léèrè orúkọ ló jẹ́ kí n sọ kò yìí. Ṣe é mọ̀ wípé olóyè ìlú ni mí? Then iṣẹ́ tí mo ṣe lẹ̀ ń fi bi mí léèrè kínní, torí àwọn oní nǹkan èèyàn gbọ́dọ̀ wọnú ọgbà ọlọ́gbà. Láyé ìjọ́un kò tíì sí gold tààrà, lẹ̀kẹ̀ yẹn ni wọ́n ń fi là ń fi làwọn ìyá wa jọ́hún fi ń soge, náà ń fi ń sétí, náà ń fi ń sí ọrùn. Nílẹ̀kẹ̀ eyín gidi mọ̀ ní àti ṣẹ́gi gidi. Sọ ti yé? Níbo lẹ ti wá fẹ́ rí kẹ́ ẹ tó rí iyùn ní ìsìn gidi? Ọ̀dọ̀ kábíyèsí lẹ ti rí ẹni tí ó sì gbé iyùn tó tó bí iyùn gidi. Iyùn yẹn jẹ́ lóríṣìí o. Iyùn funfun lélẹ̀, òwọ́n funfun lélẹ̀ tí mo lò yìí, iyùn funfun ni. Iyùn kan wà, lẹ́kẹsẹ̀gì kan wà tó ṣe wípé ara ẹ̀ á jẹ́ kìkì ihò, á dàbí pupa pupa, kì í ṣe pupa yòò, yóò pupa níwọ̀nba. So pupa rẹ̀ á rí bí irú eléyìí, ṣe é pé ara lẹ̀kẹ̀ náà lélẹ̀. So ìyẹn ẹ bóyá bí wọn bá ṣírò iye tẹ́ ẹ máa ra ẹyọ kan yìí nínú ẹ̀, bóyá tó 1,000 nínú ẹ̀ tẹ́ máa fi sọ́rùn, á tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n tí ìbá ṣe ọ̀dọ̀ àwọn kábíyèsí, iyùn gidi yẹn ó very now, kò sí, kò sí lórí igbá ni o, ìṣe pé kò sí o, torí àwọn bàbá wa mọ, àwọn kábíyèsí wa, wọ́n mọ bọ́n ṣe ń rí. So iṣẹ́ ọwọ́ pé iṣẹ́ ọ̀gbẹ́ nísìnyí, iṣẹ́ ọwọ́ ni mò ń ṣe at my age, gẹ́gẹ́ bí ọjọ́ orí mi. Kò sẹ́ni tí ó pẹ́, "Màmá, kí ló dé tẹ̀ ń sin idẹ?" Kò sẹ́ni tí ó wù bẹ́ẹ̀. Tàbí, "Màmá, kí ló dé tẹ̀ ń rán sọ aṣọ mi?" Nísìnyí mi lè gbé fún télọ̀ ta because gbogbo industrial machine mi wà nílé, mò ń lò. Ṣé tí mò ń sọ yé ni?
Bẹ́ẹ̀ni mà.
Èmi náà tún ní kọ́mọ mi ó lọ kọ́, ṣe é pé kọ́mọ ó lọ kọ́.
Ẹ màmá, ìgbà tẹ́ ń kọ́ṣẹ́ yìí gbà yẹn, ṣe láfojúsùn kankan nígbà yẹn? Ṣe rí ọjọ́ ọ̀la kan nídìí iṣẹ́ yẹn nígbà yẹn?
Àfojúsùn pé yóò dáa fún mi náà mo rò ní pé yóò dáa Nídìí iṣẹ́ yìí yóò sì dùn náà ni mo ní.
nídìí iṣẹ́ yìí.
Sẹ́yìn kan Ọlọ́run ló ń tọ́yàn sọ́nà. Èèyàn ò lè sọ wípé òun ló mọ̀nà. Sẹ́yìn pé ẹni tó bá ti ní sùúrù nídìí iṣẹ́, tó bá ní sùúrù nídìí iṣẹ́, ṣe mọ̀ wípé yóò jogún re nínú ẹ̀.
Téèyàn bá ń ṣe gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe báyìí, èèyàn mọ̀ pé ọjọ́ ọ̀la àwọn ò dáa, ṣùgbọ́n kó forí tì ní o, torí oríṣiríṣi ló lè bá pàdé ńbẹ̀.
Kí ni àjọṣepọ̀ yín pẹ̀lú ìjọba?
Gẹ́gẹ́ bí ìyálọ́jà state tí mo jẹ́, àjọṣepọ̀ wa ó pọ̀ gan-an. Àjọṣepọ̀ àwa pẹ̀lú ìjọba pọ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn ọlọ́jà ní majority, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni mà.
Àwọn ọlọ́jà ní ọ̀pọ̀ èèyàn, wọ́n sì fẹ́ràn wa. Wọ́n kò sẹ́ni tí ó dé orí tọmọ Yorùbá bẹ́ẹ̀yàn jẹ́ òṣìṣẹ́ ìjọba tó bá rìtáyà ń bo ní òrì sí ìdí ọjà, yóò ní nǹkan tí ó máa tà, yóò ní nǹkan tí ó máa tà tí ó máa fi pawọ́dà. Àwa obìnrin, ìran obìnrin, òwò là á ṣe tó ti yé yín. Àwọn tẹ́ ẹ rí tí wọ́n ń dìjọba yìí, ọmọ yìí olóbì wọn ni oyè Arẹ́gbẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ ìyá alátẹ ni Oyètọ́lá tó wà lórí àlééfà ń sí tó yẹ kó àwọn ti ṣe. Arẹ́gbẹ́ ni òkìrí obìnrin ni nígbà tó wà ní kékeré wọ́n fi ń pè lọ́mọ ìyá olóbì, ọmọ ìyá olóbì. Ẹ́ Àbóyètọ́lá ni ò ní bá mọ̀mọ́ kiri àtẹ. So gbogbo wọn, wọ́n gbọ́dọ̀ fẹ́ràn wa torí wípé ọmọ obìnrin olówó ni, and then akitiyan wa ló tún jẹ́ wọ́n fẹ́ràn wa. Kò sí olóṣèlú tó lè fi ìyálọ́jà sí láì tí ò tí ẹ́ Tí ò ní fún wa ní recognition pé àwa ìyálọ́jà nì, torí pé a ní majority sóye.
Tí ò ní recognize.
Wọ́n sì ní alájọṣepọ̀, àwa náà ń san ìdàgbàsókè, àwọn náà ń rajà, wọ́n ń tajà, gbogbo nǹkan tán máa ṣe náà wọ́n máa rà á ní nà ó. Wọ́n fẹ́ sojú ọ̀nà, wọ́n á lọ àrọ̀dà ni ọ̀dọ̀ ẹni tó ń ṣiṣẹ́ ojú ọ̀nà á jẹun, àbí bẹ́ẹ̀ kọ́? Ara aṣọ sọ́rùn, á tọ́jà ra nǹkan bẹ́ẹ̀. Àjọṣepọ̀ wa pọ̀ torí ìyá Arẹ́gbẹ́ tí wọ́n ń pè wá, tèmi bá support èèyàn, mo support ẹni kì í ṣe máa wo bí máa wo bí n ò fi kọ́ mi. Ẹni tí n bá sì tá ìbá ń jọ ń ṣe é pọ̀, màá wà honest to him or her. So wọ́n mọ̀ pé àpárọ̀ fáwọn, àdẹ̀ dìtẹ̀ àwọn, àdẹ̀ takọ àwọn, iná fi mú wa pé ìyá mi nìyí o, òwò tí ìyá mi ń ṣe tòró ló bí bẹnu àwọn àyà lọ́jà, aláṣọ wà ń bẹ, alátẹ wà ń bẹ, gbogbo nǹkan tí wọ́n ń tà lọ́jà, ìyá lọ́jà náà ni. So àjọṣepọ̀ wa pọ̀ tá a lè fi ẹnu gbà. Àjọṣepọ̀ wa pọ̀ torí bí wọ́n ṣe ń pè wá ní ìyá Oyètọ́lá náà nu gbà Arẹ́gbẹ́ kúrò, wọ́n tún pè á ní ìyá Oyètọ́lá. Èmi náà ni yes, ìyá senator ni mí, Bàṣírù ṣẹ́mọ̀ senator ni, ọmọ mi náà ni.
Màmá, pẹ̀lú bẹ́ ṣe ń sọ iṣẹ́, àwọn fẹ́ sọ wípé ẹ tún ti mú òṣèlú mọ́ iṣẹ́ ọjà títà ni, àbí ẹ kàn ń tẹ̀lé wọn pé à ẹ̀ ń fìfẹ́ hàn sí wọn, abẹ́ tí ẹ̀yin náà ká sọ pé ẹ̀yin náà ti dolóṣèlú?
Ẹni tí ẹ mọ̀ pé olóṣèlú ni, ẹ rí lọ́fíìsì tí wọ́n ó ní kọmíṣánná ọ̀ mínísítà.
Honourable.
Honourable, honourable ọlọ́jà ni mí.
Okay, ma. So Ẹ ṣòṣèlú.
Ló ti yé yín? Oh, òṣèlú tí ń gbọ́ tiwa, tí ń tẹ tiwa, tí ò lo ẹ̀tanú, tí ìlú túbà tó túṣẹ́. Ṣé tí mo sọ yé yín?
Bẹ́ẹ̀ni mà.
Tí ò ti jàgídíjàgan gbọ́n, ibi táwa ń lọ làwa ń lọ. Ṣé tí ń wí yé yín?
Bẹ́ẹ̀ni mà.
Àwa máa ń kọrin fọlọ́ṣèlú yẹn pé ibi ọba lọ là ń lọ, a ò mọ̀ ní padà o, ibi ọba lọ là ń lọ. Ẹ́ Gbogbo wa ọkùnrin, obìnrin ló bí. Ní táǹtì ẹ̀ wọ́n á wí fún ẹ ní pé wọ́n jóbìnrin náà ó ṣòṣèlú, wọ́n jáde gómìnà, because 50-50 lọ́lọ́run pín fún wa. 50-50 lọ́lọ́run pín fún wa. Ọkùnrin bàbá, ọkùnrin ọkọ, ọkùnrin ní ọmọ, obìnrin ìyá, obìnrin níyàwó, obìnrin lọ́mọ. 50-50, no cheating.
So ẹ bá wa sọ fún àwọn ìjọba, ìmọ̀ràn tẹ́lẹ̀ fún ìjọba tó ṣe fún wa.
Ìmọ̀ràn tí mo lè fúnjọba ni wípé àwọn schools wa kan jẹ́ kó jẹ́ vocational institution, àbí tí wọ́n bá ń ṣe ní vocational, béèyàn ọ̀bá ní iṣẹ́ tí ò rí iṣẹ́ ìjọba, yọmọ títí ọwọ́ tọkọ ń bẹ̀ lọ. Look at the polytechnic. Àwọn tó lọ sí polytechnic, ẹlòmíín lọ ṣe ó lọ fún engineer láti polytechnic yẹn, á tún lọ sí higher institution, á tún lọ gboyè engineer wálé, tàbí kó oríṣiríṣi iṣẹ́ ọwọ́ kan fi sí iléèwé. Ẹ mọ̀ pé bàbá wọn fẹ́ ṣe 6063334, àbí bẹ́ẹ̀ kọ́, tí wọ́n ra irinṣẹ́ sí school láyé bàbá Bọ́lá Ìgè, àmọ́ rírinṣẹ́ mọ́ òmíì bàjẹ́ síbẹ̀. Tí wọ́n bá ti form, tíjọba bá ti dáwọ́lé nǹkan kan tó dáa, ìjọba tó tún dé kó máa bá lọ. Tó bá ṣe wípé ìgbà yẹn tí wọ́n ra irinṣẹ́ sí school, secondary schools, wọ́n ra irinṣẹ́ síbẹ̀ tán ní ká máa fi kọ́ wọn níṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ò ní di à ń fẹsẹ̀ gbàgbóró náà ká máa wá kàwé lásán. Ìwé lásán kọ́ o. Kéèyàn kàwé ó dáa, ká kàwé ó dáa, ṣùgbọ́n ká kàwé ká níṣẹ́ ọwọ́ mọ̀ ni. Ẹlòmíà ṣẹ̀ṣẹ̀ lọ, mo rí tán ṣò ẹnìkan nínú TVC lánàá, oníròyìn ni, n tó ń dín àkàrà àtàǹrọ̀lẹ̀, ọkùnrin ó ń dín àkàrà àtà ní ìrọ̀lẹ́. Ó lágbára pọ̀. Ṣé eléyìí ṣe tóun bá ń ṣe nǹkan sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ń jọ ń gbowó oṣù lè fa bá fagagbága? Education ti di pé kéèyàn ní ṣe ọwọ́ mọ́, kì í ṣe pé kéèyàn jáde yunifásitì tán kọ́ ìṣẹ̀mọ́ wa lọ kọ́ṣẹ́. Ọ̀gá tó fẹ́ gbà sọ́dọ̀ gan mọ̀ wò wípé ẹni tóun fẹ́ gbà sọ́dọ̀ yìí gan, ǹjẹ́ fúrẹ̀ ọ̀bọ̀ lẹ́rú bóòlù wọn ṣe kọ́? Torí àwọn adébì kan téèyàn máa ń kọ́ ọmọ níṣẹ́ tí ọba fẹ́ gbọ́rọ̀, téèyàn ń fẹ́ títí tí mò ń bọ̀ sọ sẹ́ni ọjáde yunifásitì lọ́ọ́ gbé ẹ. So ká mọ kí wọ́n sọ gbogbo àwọn schools wa di ìta màmá akọ́ṣẹ́ oríṣiríṣi ń bẹ̀. Kì í ṣe pé kí wọ́n máa ṣe kí wọ́n máa kà nínú ìwé nìkan o. Kí wọ́n jọ kán ràn wá lọ́wọ́ láti school, káwọn ọmọ máa kọ́ṣẹ́ ọwọ́ o, kì í ṣe kíkà nínú ìwé nìkan o. Torí bẹ́ẹ̀ yà bá ka nǹkan tí ọba ṣe ẹ̀ ń pẹ́ lómi ilẹ̀ ẹnjìníà kò lè tú mọ́tò o, yóò tún ṣẹ̀ṣẹ̀ rèé pé ará ìta pé kọ́ wá bóun, mẹkáníìkì láti ìta pé kọ́ wá bóun ṣe mọ́tò ni o. So ìmọ̀ràn tèmi fúnjọba nù, ìmọ̀ràn tèmi fáwa gan òbí pé ká mójútó ọmọ wa. Ọmọ tẹ́ ẹ bá ní kó ṣiṣẹ́ ọwọ́, tó jókòó tó ń bá yín ṣiṣẹ́ ọwọ́, kò ní ráyè rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́, kò ní lè rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri. Ọlọ́run á jẹ́ ká jèrè ọmọ wa.
I hope we've learned one or two things from all what Mama have explained to us about handwork and about bead making. So today, this is the end of the program on Arts and Craft on You and Evergreen TV. Before you go, please, I want you to like, subscribe to the station, and you can also put your comments. Thanks for watching. Till we meet next time, don't forget to show love to someone. Bye.